Wọ́n wá sọ̀rọ̀ àtàǹpàkò, inú wa ń bí ọ. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé bó ṣe tẹ́jìrìbà ló fi mọ ló fi gbé rìsọ́ọ̀tì àtàǹpàkò jáde? Bàbá wọn sọ̀rọ̀ mímọ̀ bíi tàtàǹpàkò wa ni. Mùdúrù tòní àti bàbá tó bí ọlọ́mọ wọn èyí ṣẹgbẹ́ ń bí mímọ́. Bàbá wí ní ọlọ́mọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ kan ṣe mótómótó, ọmọ ìpìlẹ̀ kan máa ń yasa, ọmọ ìpìlẹ̀ kan máa ń bẹ tí ò ní lójú tí ò lójú tì. Láti bí ọdún 3 ní Nàìjíríà lẹ̀ Yorùbá yìí, kò yẹ kó sọ̀rọ̀ mọ́. Káwá ní kí ló dé tó fi sọ̀rọ̀ mọ́, kó ní wọ́n ti abẹ́ rẹ̀ ti bàjẹ́. Gbogbo àwọn tó ń gbọ́kọ wọn káàkiri yìí tọ́lọ́lọ́wọ́ ó mú ọ, o rò pé ọlọ́wọ́, o rò pé ó ní tó lè sà. Bọ́lá bá wá ṣe tán tí ó mú ọ ní ọ̀nà fèrè rẹ sọ ilé ńlá ni. Ẹ mọ́ fún yẹn lọ́gì, ẹ mọ́ fún un lẹ́sì mọ́. Ẹni tó yẹ pé kò lé èpo lójú bẹ́ẹ̀ ọba tí wọ́n lépo lójú nínú tẹ́fìmọ̀ yìí pé lágbájá obìnrin òfo ni, kò ṣe nísìn, kò ṣe fẹ́ lọ́mọ. Obìnrin bú ara bú náà lẹ́bàá rẹ̀.
Allahu Akbar.
Sùúrù Lisani, obìnrin bú, ọ̀rọ̀ bú lẹ́bàá lẹ́nu ẹ̀.
Lisan.
Obìnrin bú, àṣà bú ní ọmọ tẹnu rẹ̀ jáde. Sùúrù lisan.
Su'ul lisan.
Aláhán burúkú, aláhán tí ò da, elékèébú lórí ẹni tó bá jẹ́ sùúrù lisan.
Hayyakumullah.
Kẹsírátù sábì, kẹsírátù sùb.
Kasratu sub.
Ni ó lè ṣèké ebú púpọ̀.
Nú obìnrin ibú ni yóò lè ṣẹ̀kẹ́.
Ni ó lè ṣèké ebú púpọ̀. Táà Nábì wa Muhammad ó ní síbáàbùlì Muslim fusuk wàkìtálù kúfùr.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́kẹ̀ẹ́bú náà ni sùúrù lisan. Lábẹ́ sùúrù lisan ni ó lè sọ̀rọ̀ ọbú, ni ó lè ṣèké ebú. Obìnrin ibú kì í lépo lójú.
Hayyakumullah.
Kò ní kọ dìgbòlugi ni, kò sẹ́ni tí ò lè bùjẹ. Sùúrù lisan, kò sẹ́ni tí ò lè parọ́ mọ́. Sùúrù lisan, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí. Sùúrù lisan, ọ̀rọ̀ kan ò fi lẹ́nu láti sọ. Bẹ́ẹ̀ bá nírú ẹ̀ lọ́mọ ìyá ọkà àgbákò tiẹ̀ kádàrá tiẹ̀ nu. Ọmọ ẹbí Ọlọ́run bọ́lọ́wọ́ bá pa á ló fi nísinmi àbí kó gbé kóònù ayé.
Hayyakumullah.
Ọmọ tírú obìnrin ibú bẹ́ẹ̀ bá bí, kírú ọmọ náà máa fi ọkàn balẹ̀ yí pé ìyá àwọn ti ra kádàrá Abú kalẹ̀ fóun, ìyá ológì.
Allah.
Nínú sùúrù lisan, òun ni kẹsírátù ṣátìmì.
Kasratu shatmi.
Kẹsírátù ṣátìmì.
Kasratu shatmi.
Ni ó lè ṣàtámà, ni ó lè fẹnu gúnyàn. Ọgbọ́n mi yé? Ìwọ yìí kan náà, àárín wa àti Saheed Shittu, ìwọ yìí kan náà, Ọlọ́run ló mọ ó ṣe jẹ́wọ́ nìkan, ṣẹ́wọ̀ nìkan ló wà lù. Téèyàn bá ti ní kẹsírátù ṣátìmì ni ó lè bú ọkọ, ni ó lè bú ọlá, kò ní kọ̀ yí pé lágbájá bàbá Mùdírù àti bàbá tó bí ọlọ́mọ Mùdírù tòníṣẹ́ Ẹgbẹ́ ti ṣèkà Ádámù kalẹ̀ sí nìkan.
Àti bàbá tó bí ọlọ́mọ.
Mùdírù tòní àti bàbá tó bí ọlọ́mọ, bàbá rẹ kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ bàtà ìmọ̀ Mùdírù ká tó níwà àti gbogbo ohun tí bàbá rẹ bí.
Allah.
Bẹ́ẹ̀ bá ní dìgbò lógi lòun, kò sẹ́ni tó wò lè kọlù. Ẹ sọ fún un pé ní ọkọlù ẹni tí ó padà fi ṣe rí ibú.
إذا لم تخش عاقبة الليالي.
Bẹ́ẹ̀ ni.
ولم تستحي فاصنع ما تشاء.
Wàlámù tẹ́sẹ̀ yìí fàṣínà máa tẹ̀sà.
ولم تستحي فاصنع ما تشاء.
Kéèyàn máa fi ra rẹ̀ ṣe mùwásánà lára Mùdírù. Àwọn wọnú kéwù yẹ̀tẹ̀gú náà látara bàlágà, kéwù tó ọmọ ju Mùdírù lọ lọ́nu.
Kéwèlé yìí ni.
Ta ló sọ pé ọmọ kéwù ju Mùdírù lọ? Àjùlọ kéwù rẹ̀ náà ni yẹ̀tẹ̀gú náà mínà bàlágà. Ọgbọ́n mi yé?
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá lẹ́lẹ́kẹ́ ebú lòun, asọ̀rọ̀ sọbótò, o ti sọ eléyìí sọ, o ti sọ jáàmù.
Padà fẹ́nu kọ́.
Ọfẹnukọ ni, ọfẹnukọ ṣẹwárí, kò sí ntọ́jọ́ fẹnukọ. Ẹlẹ́dàá gbogbo àwọn bẹ́ẹ̀ bá ti farapa ní ọ̀fẹnukọ. Àwọn ọmọ yóò sì ń tòsí. Bẹ́ẹ̀ bá ti fi ara pa ní ọ̀fẹnukọ. Kéèyàn wá fi ẹsẹ̀ kọ, ọwọ́ àkáfù ju kó fi ẹnu kọ lọ. Bẹ́ẹ̀ bá ti wá fẹnu kọ, Egbò dáa jiná ni tí ò ní jiná àtàyà ọmọ kìyàmọ̀tì.
Fala wallahi ma.
Sẹ́ẹ̀mọ̀ yìí pé fara rẹ balẹ̀?
Hayyakumullah.
Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ parẹ́, ọjọ́ tí léèlé sun tó bá fẹ́ parẹ́ yóò ní wọn ò fóun ní ìyẹ́ tó wọ́n fi fò. Ṣe wọ́n mọ̀ yìí pé níjọ́ tó bá wá wù yẹ́, bàbá wa tẹ náà NEPA ní ó lóun ó fọ̀ lọ́bẹ̀, àwọn èèyàn lọ pamọ́ bẹ̀. Tó bá tẹ náà gílóòbù ní ó lóun fọ̀ lọ́bẹ̀, àwọn èèyàn lọ pamọ́ bẹ̀. Ọjọ́ tí ẹni tí ó parí ọba parẹ́, ibìkan ni ó fèrí náà tí ó fi parẹ́.
Allahu akbar.
Nínú tẹ́fì mobìnrin ibú tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣe kíni, tẹ́ ẹ̀ gbọ́dọ̀ súnmọ́, gẹ́gẹ́ bí ìyá ológì nìbàdàn.
Inshallah.
Ọ̀gbọ́sẹ́ gẹ́gẹ́ bí kíni o?
Yóò lójú ní bàbá mi ò gbọ́dọ̀ súnmọ́.
Ìyá gbóǹkanù. Ẹlẹ́ẹ̀kejì ní kílátùl àyà.
Qillatul haya.
Illatul haya.
Kílátùl àyà fìlìkáólì àwọn fìlìfẹ́. Gbogbo ẹ̀rọ obìnrin tí ó bá ti lójútì, tí ó lójútì níbi sísọ, tí ó sì lójútì níbi ìwà, ìwọ yìí ló yẹ kí wọ́n mọ̀ pé ní ìyá ẹ̀pàdí mọ́.
Ní ọkọ̀ rẹ̀ ní ìyá.
Ìyá ẹ̀pàdí mọ́, ẹ ti fa bẹ́sẹ̀ sí.
Hayyakumullahu al-karim.
Ọ̀gbọ́sẹ́.
Hayyakumullah.
Ìwọ ló yẹ kí wọ́n ní ìyá ẹ̀paramọ́, ìyá ẹ̀pàdí mọ́. Ọ̀gbọ́n mi yé?
Hayyakumullah.
Ó tẹ̀ wáyé gbogbo èèyàn, àwọn ọ̀rọ̀ kan bẹ bẹ́ẹ̀ bá lójú tí kọ̀yọ́kọ́ dá sí. Láti bí ọdún 3 ní Nàìjíríà lẹ̀ Yorùbá yìí, kọ̀yọ́kọ́ sọ̀rọ̀ mọ́. Káwá ní kí ló dé tó fi sọ̀rọ̀ mọ́, kó ní wọ́n ti abẹ́ rẹ̀ ti bàjẹ́. Kó ní kíni?
Abẹ́ rẹ̀ ti bàjẹ́.
Kó ní abẹ́ rẹ̀ ti bàjẹ́, ara rẹ̀ ti bàjẹ́. Sẹ́rù ara tó bàjẹ́, ara tí ọ̀pá mọ́, bírú rẹ̀ bá wọ ẹgbẹ̀rún aṣọ, kí ni fàárí ẹ̀?
Ìfàrí kankan fún.
Bírú ẹ̀ bá wọ ẹgbẹ̀rún aṣọ, kọ́yà kó wọ góòlù lásọ, kò sí fàárí kankan, nítorí tí ó bò lásọ lọ́lọ́run ti fi hàn lérí Facebook. Ọlọ́run ó mú ọ, Ọlọ́run ó mú ọ. Kéèyàn máa gba ìyàwó ọkọ ọmọ ìyá ẹ̀.
Subhanallah.
Kọ́ lérò yìí pé bẹ́ẹ̀ náà ni ó sì lọ. Ọbẹ̀ ẹ̀sán lọ́lọ́run ẹ̀ ń túmọ̀ yìí pé ọba adákẹ́jà. Inna Allaha la yumli zalim ata ìsá akhadhahu Allahu lam yuflituhu.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run a máa lọ alábòsí lára.
Hatta idha akhazahu.
Alábòsí ó kọ́lé, ó bu ọmọ ìyá rẹ̀ sí, ó bu àwọn ẹni ẹlẹ́ni sí, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ó bò wọ́n sí. Àwọn èèyàn táwọn ọkọ wọn bá pè ọ síbì kan, ó bu àwọn ìyàwó wọn sí, ọgbọ̀kọ lọ́wọ́ wọn, ọgbọ̀kọ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó ń gbọ́kọ wọn káàkiri yìí tọ́lọ́lọ́wọ́ ó mú ọ, ó rò pé ọlọ́wọ́, ó rò pé ó ní tó lè sà. Bọ́lá bá wá ṣe tán tí ó mú ọ ní ọ̀nà fèrè rẹ sọ ilé ńlá ni.
Bí tó ti bọ́ bójú ọba tuntun tí ó mú ọbẹ̀ yóò fi rí rẹ sọ.
Bẹ́ẹ̀ ọba wa ṣaṣa, èyí tó lérò ni pé ńgbà tó kọ̀ òun ti bàjẹ́, òun lérò ibi tó ti fẹ́ rì níwọ̀n kọ̀ kọ̀mọ̀ yí pé ibi tó kọ̀ òun ti fọ́n kánù. Mọ́ríkàzì.
Thabbata Allahu dawlatahu.
Bàbá Mùdírù sọ pé ìmọ́lẹ̀ ni wọ́n fi bí wọn.
Hafizahu Allahu wa ra'ahu.
Ẹ̀sà ọmọ ẹ̀sà, òkè ọmọ òkè, ìmọ́lẹ̀ ọmọ ìmọ́lẹ̀, ògo ọmọ ògo.
Allahu hayatahu.
Bẹ́ẹ̀ ọba ti wá lójútì, ànábì ti sọ̀rọ̀ ọrú wọn, ẹ má fún yẹn lọ́gì, ẹ má fún un lésì mọ́. Ẹni tó yẹ pé kò lé èpo lójú, bẹ́ẹ̀ ọba ti wá lépo lójú nínú tẹ́fìmọ̀ yìí pé lágbájá obìnrin òfo ni, kò ṣe nísìn, kò ṣe fẹ́ lọ́mọ. Tani ó gbárù eléyìí dáná? Bẹ́ẹ̀ bá gbárù eléyìí dáná, kò ní jẹ́ kí ọkọ gbádùn ọmọ rẹ̀. Irú wọn ni wọ́n máa ń so ọkọ mọ́lẹ̀ fún ọmọ wọn. Sẹ́ni tí ò sí nílé ọkọ lèyàn bá dáná.
Allah.
Kí lẹ́tùlẹ̀ àyà, bẹ́ẹ̀ ọba ti lójútì, kò lójútì, kò lára tì, kò wá níjọ ọmọlúàbí, awájọ ọmọlúàbí tì lára ẹ̀. Òun ti rò pé fatafata àwọn tí wọ́n mọ scale tí wọ́n fi ń jọ́jì ta lọmọlúàbí. Obìnrin rere yóò lójútì, yóò níwà pẹ̀lẹ́, yóò ní rìn pẹ̀lẹ́, yóò lọ́rọ̀ tútù, yóò níwà tútù. Kódà bọ́ bá fẹ́ ṣe dáwà, á mọ̀ yìí pé dáwà òun sọ́mọ iye àfáà tó ti bájà èyí ìyàdó rẹ̀ gbàkà. Ó ní bàbá Mùdírù,
Allahu hayatahu.
Ọlọ́run fi ọjọ́ tí wọ́n pe òun, wọ́n fóun ní 250. Ọjọ́ tó wọ́n pè wọ́n, wọ́n wá fóun ní ọjọ́ tí wọ́n pe òun, wọ́n fóun 250. Ọjọ́ tó òun pè wọ́n, òun fún wọn 2 million. Sọ̀rọ̀ pé bẹ́yẹ̀ bú pé àṣẹ rẹ̀ bá sọ̀rọ̀, bẹ́yẹ̀ rẹ̀wọ̀n rẹ̀wọ̀n bá sọ̀rọ̀, séyẹ̀ rẹ̀wọ̀n rẹ̀wọ̀n ní ọgbọ̀.
Ta ló lówó jù ní Nàìjíríà? Aláṣẹ́wó ni.
Aláṣẹ́wó ló lówó jù Nàìjíríà.
Ṣé bàbá kan lọ́wọ́ fìdí kọ́lé ń jò ní?
Yakumullah.
Aláṣẹ́wó ló lówó jù Nàìjíríà. Olóṣó ló lówó jù, ìyá ológì. Ẹni tó lówó jù ní Nàìjíríà, aláṣẹ́wó ni, olóṣó. Ọmọ kan lọ́wọ́ fi ìjẹ́ oṣó kọ́lé ń jò ní. Tí bá wá ń ṣe bá rí pé 2 million lọ́wọ́ fún bàbá Mùdírù, ó ṣeun. Wá àkáǹtì ibi tó ti rówó. Bàbá Mùdírù tó ipá kọ́ máa ń kéwú ni wọ́n. Ẹ rí pé kẹsírátù nínú ẹ̀, òun ni kẹsírátù ṣàkọwà.
Kẹsírọ́tù ṣàkùwà. Inú àpẹẹrẹ tá a fi ń dá obìnrin bú mọ́.
Obìnrin bú, òun náà ni ẹni tí ó máa pariwo tó.
Ẹni àpàtà rẹ̀ ń dé.
Ẹni tí bá ń pariwo tó, tí ń sọ yí pé kò sírú òun, gbogbo ìgbàdí ọmọ Ọlọ́run ṣàánú òun, ọ̀dáwùdá. Wọ́n wá sọ̀rọ̀ àtàǹpàkò, inú wa ń bí ọ. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé bó ṣe tẹ́jìrìbà ló fi mọ ló fi gbé rìsọ́ọ̀tì àtàǹpàkò jáde? Bàbá wọn sọ̀rọ̀ mímọ̀ bíi tàtàǹpàkò wá ni. Akí ọ dáadáa ìpinnu kéwú tọ́ ọmọ àtàǹpàkò jẹ́ kan. Àwọn ọmọ kéwú ju mùdírù lọ nítòótọ́. Ó ṣe kí ni?
Ọmọ kéwú jù.
Ọmọ kéwú ju mùdírù lọ, àmọ́ kéwú àtàǹpàkò kò sẹ́ni tó mọ̀ ẹ̀tọ́ ní Ọ̀yọ́ báyìí. Èntọ́ dáa ní kí gbogbo ilẹ̀ Yorùbá kí wọ́n wá parapọ̀, kí wọ́n fún ọ láwọ́ọ̀dù, kí wọ́n sọ wípé àwọ́ọ̀dù kí ni? Àwọ́ọ̀dù ẹni tó mọ àtàǹpàkò, ọmọ ẹ̀bú àtàǹpàkò, ó sì mọ òró àtàǹpàkò, ọmọ èyí tó sanra látàǹpàkò, ọmọ èyí tó tẹ́rẹ́ látàǹpàkò, ọmọ èyí tó rí rìpórìpó nínú àtàǹpàkò. A oko erire anti alimatu.
Allahu akbar.
Tọmọ náà.
Ah, alima ni ó ń tòótọ́. Ah, alima ni ó. Ó yẹ kó gba àwọ́dù lérí àtàǹpàkò rẹ. Ó yẹ kó gba àwọ́dù nínú ẹ̀ tẹ́fì mọ̀ yìí pé obìnrin ya obìnrin bú, òun náà ni ubùrìyáì.
Uburiyahi.
Kárí ni ọmọ rìn bí ọkùnrin, ọlọ́wọ́ sì dá ọlọ́kùnrin. Kí ló dé? Àmọ́ bóyá ní tó ń gbà àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe, bóyá àwọn àtàǹpàkò wọn náà ṣe déédéé ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tẹ́tírí bá àtàǹpàkò. Ọmọ rìn táǹkù táǹkù. Obìnrin mélòó ní rìn bí wọ́n ti rìn?
Ọ̀nà wo dáadáa wọlé, obìnrin mélòó lóbìnrin gidi ní rìn bó ti rìn ní.
Obìnrin mélòó ló di asa sérí ọ̀nà dáwà bó ti rìn o? Àmọ́ àwọn obìnrin nílọrin tí wọ́n ṣe mímọ̀ rẹ̀ sí wẹ́wẹ́. Ó bùrìyá wà ó bù tákàbúrì.
Hubbu riyahi wa hubbu takabburi.
Èyí tó dáa fún ọ, gàlàgàlà rẹ̀ yìí pọ̀ púpọ̀. Táwọn tòǹgbòlò rẹ̀ lọ́yọ̀ọ́. Bàbá wa wí ọ̀ndàkọ ọmọlẹ́pìlẹ̀ ẹ́ ọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ wo? Níbo ni ìpìlẹ̀ rẹ ti bẹ̀rẹ̀?
Ọkà yìí gbọ́ bó ní ìpínlẹ̀ rẹ̀.
Ọ̀gbọ́n mi yé?
Yakumullah.
Bàbá wa wí ní ọlọmọ ìpìlẹ̀, ọmọ ìpìlẹ̀ kẹ́ ń ṣe mótómótó, ọmọ ìpìlẹ̀ kẹ́ máa ń yasa, ọmọ ìpìlẹ̀ kẹ́ máa ń bẹ tí ò ní lójú, tí ò lójú tì. Bẹ́ẹ̀ ọba ti lójú tì, ara wọn ni wọ́n ní inna nisa àṣàyàtìnù kùlùkínà lànà na'udhu billahi min sharri ṣàyàtì.
Inna nisa shayatinun khuliqna lana.
Tó bá jẹ́ wípé bí gbogbo obìnrin dá ìyá ó ṣe máa ṣe ló ń ṣe yìí, kò sẹ́ni tí ó fẹ́ tẹ́tí gbọ́. Sọ wá rí níparí, bàbá wa, àìmọ̀sẹ́kọ̀ orógùn lọ́jọ́ tẹ̀rí bomi gbóná. Àìmọ̀sẹ́kọ̀ orógùn lọ́jọ́ tẹ̀rí bomi gbóná. Èyí tẹ̀mí ó kà sọ fún ọ nímọ̀ràn, àwọn tí wọ́n tì ọ síbẹ̀ ti padà.
Wọ́n jùlọ àwọn ẹ̀yìn rẹ̀, wọ́n ti padà kó lẹ́yìn ẹ̀ o.
Àwọn tó ní ọmọ ẹjọ́ lọ, àwọn wẹ̀yìn rẹ, wọ́n ti padà. Sọ ọmọ yìí pé àdánwò tó bọ̀ yìí, ọ̀dà ìwọ lọ́dà ṣe. Bẹ́ẹ̀ ọba àfihàn ta yí, bàbá Alágége ní òfin ta yí.
Adamallahu hayatahu.
Tí ẹ bá ṣe yí pé àwọn eléríire ń bẹ nínú ìlú yẹn, bàbá Alágége ló fi ta yín.
Adamallahu hayatal mudir.
Bàbá tó fi ń ṣe fáàrí ìmọ̀ rẹ̀ pẹ̀lú bàbá wa mùdírù tòní, ibi tí bàbá bá gbẹ́sẹ̀ sí, bàbá rẹ̀ ò lè tẹsẹ̀ bọ bàtà mímọ̀ wọn ká tó wá sọ yí pé ìwọ fẹ́ bá bàbá ṣe mùnà kọ́ṣá. Àmọ́ á ọmọ kéwù ju mùdírù lọ tó àwọn ọmọ ẹ má bàjá o. Kéwù yẹn pọ̀ yẹ̀tẹ̀gún náà.
Mo ti bá lílága.
Àti balaga sọ́rífù yìí ológì nìbàdàn nù.
Kò sí tíra lú ẹ̀ jáde.
So ìkìlọ̀ gbogbo owó tí ọba ń wá obìnrin bú, àkọ́kọ́ ni sún ulisan, Ẹlẹ́ẹ̀kejì, kílátò lè haya. Ẹlẹ́ẹ̀kẹta, kẹsìrátù ṣakuwa. Ẹlẹ́ẹ̀kẹrin, ó bù takaburi wàlúyà. Kéèyàn sára fún gbogbo orú obìnrin bú bẹ́ẹ̀. Kò sẹ́ fẹ́yàwó, kò sẹ́ bá dáná, kò sẹ́ bá ṣọ̀rẹ́, kódà kò gbọ́dọ̀ jẹ́yà fún yàn. So akí ayé nílọ ni kẹ́ mọ́rú obìnrin tẹ́ súnmọ́. Subhana rabbika.
العزة عما يصفون.